A kí wa káàbọ̀ òní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2023. Bẹ́ẹ̀ là ń kí àwọn ènìyàn wa, bàbá wa bíṣọ́ọ̀bù, ilé àlùfáà gbogbo àti ilé àwọn ọmọ ìjọ kú àpérò ní ti sínọ́ọ̀dù ọdún yìí. Lórúkọ Jésù Kristi, mo gbàdúrà ohun rere gbogbo tí à ń fẹ́ ní dáwọ́sì Ọ̀ṣun, Ọlọ́run á yọ̀ǹda fún wa o.
Àmín.
Bí ẹ ṣe ń ṣe èyí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, lórúkọ Jésù, a ò ní jẹ̀bi.
Àmín.
A ó sì ṣe gba èrè.
Àmín.
A kí wa kú àpérò sínọ́ọ̀dù. Bẹ́ẹ̀ la tún kí wa káàbọ̀ sínú ètò wa Orísun Ojoojúmọ́ ti dáọ́sìsì Ọ̀ṣun lónìí. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá olóore ọ̀fẹ́, a dúpẹ́ lọ́wọ́ rẹ pé ìwọ ni orísun rere gbogbo. Ìwọ ni bàbá tó dá ìdílé sílẹ̀, ó sì fẹ́ kí ìdílé wà bí ìlànà àti ìfẹ́ rẹ. A gbàdúrà pé oore ọ̀fẹ́ láti mú kí ìdílé kọ̀ọ̀kan wà bí o ti fẹ́ kó rí, Ọlọ́run yọ̀ǹda fún wa.
Àmín Jésù.
Kí èṣù kó má ṣe gbògo lórí ayé wa.
Àmín.
Nítorí Jésù Kristi Olúwa wa.
Àmín.
A ó máa ka lẹ́tà Paul Àpọ́stélì sí àwọn ará Éfésù orí 5 láti ẹsẹ̀ 23.
Nítorí pé ọkọ ní í ṣe orí aya, gẹ́gẹ́ bí Kristi ti ṣe orí ìjọ ènìyàn rẹ̀, òun sì ni olùgbàlà ará. Nítorí náà gẹ́gẹ́ bí ìjọ ti tẹríba fún Kristi, bẹ́ẹ̀ sì ni kí àwọn aya kí ó máa ṣe sí ọkọ wọn ní ohun gbogbo. Ẹ̀yin ọkọ, ẹ fẹ́ràn àwọn aya yín, gẹ́gẹ́ bí Kristi sì ti fẹ́ràn ìjọ, tí ó sì fi ara rẹ̀ fún un, kí òun kí ó lè sọ ọ́ di mímọ́ lẹ́yìn tí a ti fi ọ̀rọ̀ wẹ̀ ẹ́ mọ́ nínú agbada omi, kí òun kí ó lè mú un wá sọ́dọ̀ ara rẹ̀ bí ìjọ tí ó ní ògo, ní àìní àbàwọ́n tàbí àléébù kan tàbí irú nǹkan báwọn nì, ṣùgbọ́n kí ó lè jẹ́ mímọ́ àti aláìní àbùkù. Bẹ́ẹ̀ ni ó tọ́ kí àwọn ọkùnrin kí ó máa fẹ́ràn àwọn aya wọn gẹ́gẹ́ bí ara wọn fúnra wọn. Ẹni tí ó bá fẹ́ràn aya rẹ̀, ó fẹ́ràn òun fúnra rẹ̀. Nítorí kò sí ẹnìkan tí ó ti kórìíra ara rẹ̀, bí kò ṣe pé kí ó máa bọ́ kí ó sì máa ṣìkẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí Kristi sì ti ń ṣe sí ìjọ. Nítorí pé àwa ni ẹ̀yà ara rẹ̀ àti ti ẹran ara rẹ̀ àti ti egungun ara rẹ̀. Nítorí èyí ni ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, òun ó sì dàpọ̀ mọ́ aya rẹ̀, àwọn méjèèjì á sì di ara kan. Àṣírí ńlá ni èyí, ṣùgbọ́n èmi ń sọ nípa ti Kristi àti ti ìjọ. Ṣùgbọ́n kí olúkúlùkù yín kí ó fẹ́ràn aya rẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí òun fúnra rẹ̀, kí aya kí ó sì bẹ̀rù ọkọ rẹ̀. Ẹ̀yin ọmọ, ẹ máa gbọ́ ti àwọn òbí yín nínú Olúwa, nítorí pé èyí ni ó tọ́. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Lónìí a ó máa pẹ̀kẹ́ lu ìbáṣepọ̀ nínú ìdílé Kìrìsìtẹ́nì. Ìbáṣepọ̀ nínú ìdílé Kìrìsìtẹ́nì. Lónìí, ọ̀pọ̀ ìdílé nínú ayé ló wà nínú rúdurùdu nítorí àìbìkítà fún òdiwọ̀n Bíbélì. Àjọṣe tọkọtaya ó yẹ kí ó dá lórí ìfẹ́ fún ara wọn, ìtẹríba àti ìbọ̀wọ̀ fún. Àfojúsùn ìgbéyàwó Kìrìsìtẹ́nì ni pé kí tọkọtaya jẹ́ ọ̀kan nípa ti ẹ̀mí, nípa ti ara, nípa ti ìṣúná àti ní ìmọ̀lára. Ìbáṣepọ̀ láàárín àwọn òbí àti àwọn ọmọ wọn gbọ́dọ̀ dá lórí ìfẹ́, ìgbọràn àti ìbọ̀wọ̀ fún ara wọn. Àwọn òbí ní láti nífẹ̀ẹ́ àwọn ọmọ wọn kí wọ́n sì máa pèsè fún wọn, kí wọ́n sì máa tọ́ àwọn ọmọ wọn ní ìbẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ kan pàápàá gbọ́dọ̀ bu ọlá fún àwọn òbí wọn àti àwọn tí ó bá jù wọ́n lọ. Kí àwọn bàbá má ṣe mú àwọn ọmọ wọn bínú nípa fífi ẹ̀tọ́ wọn dù wọ́n. Àwọn ọ̀gá àti àwọn ọmọ iṣẹ́ wọ́n gbọ́dọ̀ bá ara wọn ṣe pọ̀ nínú ìbẹ̀rù Ọlọ́run. Àwọn ọmọ ọ̀dọ́ gbọ́dọ̀ yẹra fún sísìn pẹ̀lú ṣe kárí mi tàbí kí ènìyàn máa ṣe ojú ayé káàkiri. Àwọn ọ̀gá iṣẹ́ ní láti ṣe ẹ̀tọ́ sí àwọn tí wọ́n ń darí Nítorí Ọlọ́run kórìíra ojúṣàájú.
Bẹ́ẹ̀ni.
Lónìí, ohun tó ṣe kókó, ohun tó lágbára, ohun là ń yẹ̀ wò lónìí. Ẹ rí, Yorùbá sọ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní àìláṣọ lọ́rùn pàká, ó di àjọ wo gbogbo ènìyàn.
Bẹ́ẹ̀ni.
Ohun tí ẹlòmíì fi ń ṣẹ̀rínrín, òun ló ń pa ọ̀pọ̀lọpọ̀ ìdílé lẹ́kún lónìí. Kí ni ìbáṣepọ̀ ọkọ àtìyàwó lónìí nínú ilé? Gẹ́gẹ́ bí ìdílé Kìrìsìtẹ́nì tá à ń gbéyẹ̀wò, ìjà níbáṣepọ̀ ẹlòmíì, èpè níbáṣepọ̀ ẹlòmíì. Bọ́kọ bá ọkọ mi lè mú wòlíì Àìsáyà, kíyàwó mú Sáàmù náà mọ̀ fi ránṣẹ́ síra wọn lóòrèkóòrè. A dẹ̀ ń pera ní ìdílé Kìrìsìtẹ́nì. Ohun tí Ọlọ́run sọ ni pé ọkọ àtìyàwó gbúdọ̀ gbé ní ọ̀kan, ẹ ò kí ń ṣe méjì mọ́. Bàbá tàbí ìyá, ojúṣe wa láti fẹ́ràn àwọn ọmọ wa dára dára ní ìbẹ̀rù Ọlọ́run, kí a ṣe ẹ̀tọ́ fún ọmọ. Nígbà tá a ní kọ́mọ ọdún 5 kọ́mọ wa bí ó ṣe jẹ fúnra rẹ̀, ẹ rí pé nǹkan ti Nǹkan kò dáa tó, nǹkan ti bàjẹ́.
Dára tó.
Àwa tá a jẹ́ ọ̀gá, ẹ rí ibi tẹ́lómi burú dé, ọ̀gá nílé iṣẹ́ tó bá rí ẹ̀tọ́ ọmọ iṣẹ́ abẹ́ agbẹ́sẹ̀lé. Ẹ jẹ́ ká ṣe ohun gbogbo ní ìbẹ̀rù Ọlọ́run. Ìbáṣepọ̀ ọmọọṣẹ́ sí ọ̀gá ó gbọ́dọ̀ wà ní ìbẹ̀rù Ọlọ́run. Ìránṣẹ́ Ọlọ́run, báwo ni ìbáṣepọ̀ láàrin tọkọtaya ti rí lónìí pẹ̀lú àwọn tá à ń rí?
Ẹ ṣé, ó ṣe ni láàánú wípé ọ̀pọ̀ ìdílé tá a rò wípé a fi máa ṣe àwòkọ́ṣe ni wọ́n ń mú ohun tó pọ̀ mọ́ra lábẹ́ ilé. Pàápàá jùlọ àwa tá a pera wa ní adarí ẹ̀sìn, ẹlòmíràn ohun tí ìyàwó rẹ̀ ń faradà nínú ilé ó burú jáì.
Ó kọjá kèrèmí.
Ọkọ gan faradà fún ìyàwó tó jẹ́ pé tí ọmọ ìjọba ń bọ̀, wọ́n á ṣe bí ẹni pé wọ́n wà nínú paradísì.
Bí àlùfáà mi bá pariwo mọ́ ìyàwó ẹ̀ báyìí, bí kíyàwó wọlé ní orí.
Ará nínú Olúwa, ìdílé onígbàgbọ́ a dá sílẹ̀ wípé kí rúdurùdu kó wà níbẹ̀. A dá sílẹ̀ wípé kí a rí ní bígbà tí Kristi fẹ́ràn wa, tó fi ara rẹ̀ fún wa, tó sì mú wa ní àlàáfíà nínú rẹ̀. Ìdílé onígbàgbọ́ ó jẹ́ ibi tí ó yẹ ká ti máa bá ìdùnnú ayọ̀, àlàáfíà, ìtura, Ìfẹ́ ní kókó.
àti àlàáfíà, ìfẹ́.
Ìgbọ́ra-ẹni-yé gbọ́dọ̀ wà níbẹ̀. Ká fara dà fúnra wa. Ìgbà tó wà àti ìgbà tí ò sí, ó yẹ ká jọ mọ̀ fúnra wa. Kì í ṣe wípé ká wá máa dinú síra wa. Ọ̀pọ̀ ni wọ́n jọ ń sun orí ibùsùn kan náà tí wọn ò bára wọn sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ ń fi àtẹ̀ránṣẹ́ náà fi ń bára wọn sọ̀rọ̀ nínú ilé, ọkọ àtaya. Tí ọmọ bá fẹ́ gba nǹkan lọ́wọ́ bàbá, á kọ̀wé fún un, lọ fún bàbá rẹ̀, lọ fún ìyá rẹ̀. Èyí ò dára tó. Jésù Kristi, ọmọ Ọlọ́run, ó kú fún wa. Wọ́n ní Jésù fẹ́ràn ìjọ. Ó fẹ́ràn ìjọ pátápátá, ó sì fi ara rẹ̀ ṣe àwòkọ́ṣe fún wa.
Ó sì fi ara rẹ̀
Ẹ jẹ́ káwa náà ká fẹ́ràn ara wa dénúdénú, ká fi ìfẹ́ lò gẹ́gẹ́ bí ọkọ àtaya. Ká má mú àwọn ọmọ wa bínú débi wípé àwọn ọmọ wa máa sọ wípé bàbá, ó ṣe ni láàánú wípé ẹ jẹ́ bàbá mi. Lórúkọ Jésù, irú ọ̀rọ̀ báyìí kò ní tẹnu àwọn ọmọ wa jáde sí wa.
Àmín Jésù. Iṣẹ́ rí lónìí báyìí, ẹlòmíì ìgbà tó bá ń dùn ló mọ ọkọ àtìyàwó ẹ̀. Ìwọ ló sọ níjọ́sí wípé I do, mo fẹ́.
Mo fẹ́.
N tí ò da wá dé oníyàwó ẹ yọ̀bùn, ò fẹ́ o. Kí ló dé tí wò fi tún ṣe?
Kó o kọ́ bọ́n ti ń ṣe tó dára.
Ìyàwó ẹ oníkòmọ bẹ̀ẹ́ sè, ìwọ sì mọ̀ sè. Wọ́n ní tá a bá fi ọ̀tún wẹ òsì, kí ni ó ṣẹlẹ̀ sí?
Àmọ́ ni.
Yóò mọ̀ ọ́n, yóò mọ̀ ọ́n. Ohun tó olóò fẹ́, àìdáanú ayé ẹ̀, àìmọ́ṣẹ́nú ayé ẹ̀, ibi tó kù sínú ayé ẹ̀, ibẹ̀ ló lọ tún ṣe.
Àlùfáà, ohun kan tún wà tó tún máa ń da ilé rú o.
Ẹ jẹ́ à ń wò ó.
Kí ọkọ kàwé ju ìyàwó lọ. Ìgbà tó ń fẹ́ fẹ́ra wọn, bóyá wọ́n jọ ní
Ẹ wà lójú kan náà, ìpele kan náà.
ṣùgbọ́n Ibi tọ́kọ tí ń ṣiṣẹ́, àǹfààní wà fún un láti kàwé. Ìgbà tó wá dókè tán, ó rí ìyàwó rẹ̀ bíi pé kò ṣeé fi hàn.
Kò máa ṣe mọ́.
Ó ò ṣe ràn ìyàwó rẹ̀ lọ́wọ́ kó náà lọ sílé ìwé, Kẹ́ ẹ jọ ga bákan náà.
Bẹ́ẹ̀ ni lọ́dọ̀ àwọn ọkùnrin o. Ẹ má rò lé apá kan dé apá kan sí o.
Ooo, àlùfáà.
Ìyàwó míì tọ́lọ́run bá ní kí burú jẹ́ òjì.
Bó ti wà ní yìgì ló wà ní.
Ó ti dirún mọ́lẹ̀ sọ́kọ lọ́rùn. Bí Ọlọ́run bá ní kó ní chẹ́ńjì díẹ̀ lọ́wọ́.
Owó lẹ̀ ń sọ wọn.
Owó burújí á wọ ọkọ ẹ̀ bí ẹni tọ́lọ́run ò ṣẹ̀dá ẹ̀. Á wò báyìí pé ṣé wọ á ní mo ṣàìsí láti fẹ́ ọ ni.
Èló ló ní?
Kí ló ní?
Mo ń manage rẹ̀.
Ilé Ọlọ́run, ìdílé Ọlọ́run kì í ṣe ìdílé rẹ. Ìdílé Kìrìsìtẹ́nì, ìyìn tọ́lọ́run fẹ́ ta òye wa ni pé sàbùtíkẹ́ẹ̀tì márẹ́ẹ̀jì àti máa ń gbà ká tó wọnú ẹ̀.
Bẹ́ẹ̀ni, àti páàsì ká tó ṣèdánwò.
Ẹlòmíì ti fa tiẹ̀ ya, ó ti fàyanú ẹ̀mí, ó ti fàyanú ara
Nípa ìhùwàsí wọn.
Bó o ṣe ń wò mí yẹn, oníwọ̀ ni mò ń bá wí, ìwọ ni. Ẹlòmíì ná ìyàwó ẹ̀ láàárọ̀ yìí.
Ó sì wá sí sínọ́dù.
Ẹ̀rín apá mi gbà tẹ́lẹ̀, ẹ̀rín apá mi gbà tẹ́lẹ̀ tó àtàrà ẹ̀ tán wọ́n lẹ́yìn èèyàn tara ẹ̀ bí ìyá dàda. Ẹlòmíì òun àtìyàwó ẹ̀ wọ́n á wọ àǹkó, bí wọ́n ṣe ń rìn lọ, èpè ni wọ́n ń ṣẹ́ fúnra wọn. Èpè.
Agídí náà fi jọ wọ̀.
Ara ẹjẹ́ á wọra wa wò. Ẹlòmíì tó bá tẹ ọ̀nà mọ́tò,
Gbogbo ọmọ sàkó pálọ̀ ni.
Àwọn ọmọ yẹn ó sùn lọ tipátipá ni.
Ẹ wo àlùfáà, Ọlọ́run ó ràn ìdílé wa lọ́wọ́.
Ìbáṣepọ̀ wa nù lébò ló ṣe rí.
Ilé la sì ti ń kẹ́sọ̀ọ́ ròde.
Bóun ní ìbáṣepọ̀ wa ṣe rí? Ẹ má jẹ́ ká mọ ọmọ ìbínú aláwọn ọmọ yàtọ̀ ògì ní ìsìn, wọn ò lè mọ yàtọ̀ ògì torí pé bàbá gan ti yẹ hàn nà. Ẹ já tún ṣe.
Ìyá gan ìyá pa mí ń kú.
Ẹnìkan ni ló sọ fọ́kọ rẹ̀, ó ní dádì, orí tó wáyé pórí yín pé ẹ ní máa bá mi sọ báyẹn. Tó wáyé pórí ọkọ ẹ pé tó wáyé pé orí adé orí rẹ pé àbọ̀kọ ẹ kọ́ ládé orí ẹ.
Lẹ́nu ìyàwó Kìrìsìtẹ́nì. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Lórúkọ Jésù, á rí àánú gbà.
Àmín.
Kò sẹ́ni tí ò bá wí o.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tí ò bá wí o.
Bẹ́ẹ̀ni.
Àtẹni tó ń sọ, àtẹni tó ń gbọ́.
Àtúnṣe la nílò láti Àtúnṣe.
Ká ṣàtúnṣe. Ṣé rí ọkùnrin míì tó ó burú débi pé kò lè ṣe sọ́ọ̀rì fún ìyàwó ẹ̀.
Wọ́n á bẹ̀rẹ̀ sí í ṣe látòní. Wọ́n ti gbọ́.
Ọlọ́run á tún ọ ṣe.
Àmín.
Sọ pé Ọlọ́run á tún mi ṣe.
Ọlọ́run á tún mi ṣe.
Ẹ jẹ́ ká padà sí ohun tí wèrè máa sọ. Ẹ jẹ́ ká padà sí ohun tí Bíbélì sọ. Ilé yẹn ò lè láyọ̀ tí Jésù ò bá sí ńbẹ̀. Ọmọ yẹn ò lè wúlò tá a bá tọ́ nílànà Ọlọ́run. Ọ̀gá ò lè jèrè iṣẹ́ yẹn tó o bá darí àwọn ọmọ abẹ́ ẹ bí Ọlọ́run ti fẹ́ kó o darí wọn.
Bẹ́ẹ̀ni.
Orin kan, mo rántí orin kan tá máa ń kọ pé ilé tí Jésù ń gbé, ilé ayọ̀ ni, ilé ayọ̀ ni, ilé aláyọ̀ ni, ilé tí Jésù ń gbé, ilé ayọ̀ ni, ilé ayọ̀ ni. Ṣé n béèrè béèrè kan? Aráalé, ṣé Jésù ń gbénu ilé rẹ? Tí ò bá sí ń bẹ̀ pé lónìí, ayọ̀ ìgbàlà yẹn, ayọ̀ márèjì ẹ á sì padà wá. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run alátúnṣe, Ọlọ́run tó ní ìdílé lọ́wọ́, a bẹ̀ ọ́, dá sí ọ̀rọ̀ ìdílé wa.
Àmín.
Níbi gbogbo tí èṣù ti gba àkóso ẹbí kọ̀ọ̀kan, Jésù Kristi aláàánú ṣí lọ́wọ́ iṣẹ́.
Àmín.
Ìgbéraga nú ayé dádì yẹn, àìlètẹríba, àìlèbọ̀wọ̀ fún nú ayé mọ́mì yẹn, lónìí mo fi bú, Ọlọ́run kò bọ̀ fi bú.
Àmín.
Sàtánì tó fẹ́ jẹ èrè ìdílé rẹ yẹn lónìí, Ọlọ́run kò tì í jáde.
Àmín Jésù.
Ìjọba Kristi kó padà sínú ilé rẹ.
Àmín.
Ayọ̀ tó o ti rí kẹ́yìn nínú ilé yẹn lónìí, Ọlọ́run kó dá padà fún ọ.
Àmín.
Kó rí àánú gbà.
Àmín.
Ilé rẹ ò ní túká o.
Àmín Jésù.
Ìbànújẹ́ ò ní wọnú ilé rẹ o.
Àmín.
Ọmọ rẹ ò ní di ọmọ ọlọ́mọ.
Àmín.
Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àlàáfíà fún ọ bó ṣe ń ti àtúnṣe.